Bí jagunjagun tó farasin sílùú yìí ò bá fara ẹ̀ hàn ní gbangba bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n pa yín tán nílùú yìí. Gbólóhùn ẹ̀rù yìí ló jáde látẹnu Káríńjó, olórí àwọn iṣẹ́ òkòkú karambà ní agbébọn, nígbà tí òun pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ ṣígun wọ ìlú kékeré kan nípínlẹ̀ Borno. Nura jáde níbi tí ó farapamọ́ sí. Báyìí ló kó sọ́wọ́ Bazuaye, ọ̀kan lára àwọn ọmọ ogun Káríńjó. Ìtàn yìí dá wa padà sí oṣù kan sẹ́yìn nílùú Àbújá ní ọjọ́ ayẹyẹ ìgbéyàwó Nura. Níbẹ̀ ni àwọn ẹbí, ọ̀rẹ́, alábàáṣiṣẹ́ àtojúlùmọ̀ kóra wọn jọ tó ń bá wọn yọ̀. Lẹ́yìn náà la rí obìnrin pópó kan tí ń múra iléèwé fún ọmọ rẹ̀. Ó sì ń gbọ́ ọmọ náà níyànjú pé kó kojúmọ́ ẹ̀kọ́ rẹ̀ kó bàa lè dẹni ńlá gẹ́gẹ́ bí bàbá rẹ̀ tó dé ipò ńlá nínú iṣẹ́ jagunjagun, àmọ́ tó ti dolóògbé báyìí. Ọmọdé yìí yà lọ́jà láti ra ìwé, ṣàdédé ni àdó olóró dún gbàmù tó sì ṣekú pa bí ènìyàn 100 lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọdé náà sì wà lára àwọn tó gbẹ́mìí mì. Látàrí ìṣẹ̀lẹ̀ àti ìwà àṣekúpani tó ṣẹlẹ̀, olórí orílẹ̀-èdè ké sí gbogbo adarí àwọn ẹ̀ka ológun. Ó pa á láṣẹ fún wọn pé kí wọ́n mú àwọn oníṣẹ́ ibi náà balẹ̀. Ìyàwó Nura gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, ó sì fi ìbẹ̀rù sọ fọ́kọ rẹ̀ pé kó ṣọ́ra lẹ́nu iṣẹ́ rẹ̀. Nura sì fi lọ́kàn balẹ̀. Lẹ́yìn náà ni olórí ẹ̀ka àwọn ọmọ jagunjagun òfurufú pàṣẹ fún àwọn ọmọ ogun rẹ̀ pé kí wọ́n tọ ipa àwọn agbésùmọ̀mí ọ̀dà lórí, kí wọ́n sì rí dájú pé wọ́n yanjú wọn kúrò lórí ilẹ̀ alààyè. Nura wà lára àwọn jagunjagun tó lọ kojú àwọn ẹni ibi náà. Ikọ̀ jagunjagun òfurufú náà sì jáwé olúborí. Nura wà ní ilé ìgbafẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Báyìí ni ìyàwó rẹ̀ ó sọ fún Nura pé òun ti fẹ́ ra. Inú Nura dùn sí ìròyìn ayọ̀ yìí. Bazaore dé sí ibùdó àwọn ogunléndé nílùú Maiduguri. Kò sí ọ̀kan lára àwọn jagunjagun tó dá Bazaore mọ̀ pé ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ni. Ní kété tí Bazuare rí ìyá rẹ̀, inú rẹ̀ dùn nítorí àwọn dókítà ẹ̀ka jagunjagun òfurufú ti ṣiṣẹ́ abẹ fún ìyá Bazuare, ojú rẹ̀ sì ti ríran kedere. Lẹ́yìn náà ni Bazuare padà sọ́dọ̀ Káríńjó láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àyè tó gbà láti lọ rí ìyá rẹ̀. Lẹ́yìn náà la rí Nura pẹ̀lú Yísà nígbà tí wọ́n gùn lé iṣẹ́ mìíràn láti lọ kojú àwọn ẹṣin ọ̀kọ̀kú lágbègbè wọn. Olúkálukú gbé ọkọ̀ òfurufú dìgbòlùjà tirẹ̀ fún wọn kọrí sí agbègbè náà. Àmọ́ ńgbà tí wọ́n dé agbègbè náà, ọkọ̀ Nura dẹnu kọlẹ̀ lófurufú, ọkọ̀ náà sì já wálẹ̀ látòkè. Àmọ́ Nura yẹ ìjàmbá yìí pẹ̀lú ìfarapa díẹ̀. Yísà wa ọkọ̀ rẹ̀ padà lọ sí ibùdó wọn láti pè fún ìrànwọ́. Báyìí ni àwọn ẹ̀ka mìíràn nínú ajagun òfurufú gbéra láti wá Nura lọ. Ike ló darí ẹ̀ka mìíràn yìí. Wọ́n dé agbègbè ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ wọn ò rí Nura. Láìpẹ́, Káríńjó pẹ̀lú àwọn agbébọn rí àwọn ológun yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ wọn. Àwọn ológun náà ń dá ọwọ́ ìbọn padà. Púpọ̀ lára àwọn ọmọlẹ́yìn Káríńjó ló kú. Ọ̀kan lára àwọn ológun náà sì gbẹ́mìí mì nípasẹ̀ ọta àbọ̀n tó bà á lọ́rùn. Nídìí èyí, àwọn jagunjagun ìṣíwọ́ ìjà, wọ́n padà lọ síbùdó wọn. Káríńjó ṣe alábàápàdé ọ̀kan lára àwọn ọmọ ogun rẹ̀ tó farapa, ó sì pàṣẹ fún Dáńkó pé kó yanjú rẹ̀. Dáńkó pa ọkùnrin náà lẹ́sẹ̀kẹsẹ̀ níwájú Bazuare. Bazuare kẹ́dùn ikú arákùnrin náà. Ní gbogbo àkókò yìí, ìyàwó Nura ń sunkún, ó sì ń ṣèdárò àìrí ọkọ rẹ̀. Nígbà tó dọwọ́ alẹ́, Nura rìn dé ìlú kékeré kan. Ó ṣalábàápàdé ọmọbìnrin. Nura ṣàlàyé ìṣòro rẹ̀ fún ọmọbìnrin náà. Báyìí ni ọmọbìnrin náà fún Nura lóúnjẹ pẹ̀lú omi. Lẹ́yìn náà ló ké sí àwọn ará ìlú rẹ̀. Wọ́n dé síwájú Nura. Nura tún ṣàlàyé bóun ṣe dé ìlú wọn, àmọ́ púpọ̀ lára àwọn ò gbà á gbọ́. Káríńjó àtàwọn akẹgbẹ́ rẹ̀ sì ń tẹ̀síwájú láti máa wá Nura pẹ̀lú ìdánilójú pé bí ọwọ́ àwọn bá tẹ̀, wọ́n ò fi Nura gbowó lọ́wọ́ àwọn ìjọba. Lẹ́yìn náà ni wọ́n ó pa ní gbangba wálíà. Ìbẹ̀rùbojo dé bá àwọn ará ìlú tí Nura farasin sí. Wọ́n mọ̀ pé àwọn agbésùmọ̀mí yóò kógun ja ìlú wọn tán bá ti lè kẹ́fí pé ìlú wọn ni Nura wà. Nura ṣàkíyèsí ìbẹ̀rù wọn, ó gbà wọ́n ní ìyànjú. Ó ní kí wọ́n bá bẹ̀rù. Ó ní àwọn akẹgbẹ́ òun nínú iṣẹ́ ológun yóò dáàbò bo ìlú náà. Bákan náà, ó rọ àwọn ará ìlú náà lọ́wọ́ láti ṣètò ibi tí wọ́n ó máa sá pamọ́ sí nígbàkúgbà tó bá mọ̀ pé àwọn agbésùmọ̀mí ń kógun wá sílùú wọn. Níbùdó àwọn ológun òfurufú, Díkè pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ yòókù kó sí ìhámọ́ra ogun. Wọ́n kó sínú bàálù dìgbòlùjà láti wá Nura lọ. Wọ́n bá sítòsí ìlú náà, wọ́n sì farasin síbẹ̀. Lẹ́yìn náà ni àwọn ọmọdé kan láti orí igi ṣàkíyèsí pé àwọn agbésùmọ̀mí ti ń ṣígun bọ̀ wá sílùú wọn. Ìlú kan náà ni Nura farapamọ́ sí. Bí ìròyìn náà ṣe kàn sí Nura, ó darí àwọn ará ìlú náà, gbogbo wọn sá pamọ́ síbi tí wọ́n ti pèsè sílẹ̀. Nígbà tí àwọn agbébọn yóò fi dé ìlú náà, wọn ò rí ẹnikẹ́ni ìyàtọ̀ sí Amina níbi tí ó ti ń sá lọ mú bàbá rẹ̀. Káríńjó pa bàbá Amina lẹ́sẹ̀kẹsẹ̀. Díkè pẹ̀lú àwọn ọmọ ológun rẹ̀ gbúròó ìbọn tí Káríńjó yìn, wọ́n sì kọrí sí ọ̀nà ìlú náà. Èyí mú wa padà sí ìbẹ̀rẹ̀ ìtàn yìí. Káríńjó ké lóhùn rárá, ó lóun ó pa Amina pẹ̀lú gbogbo ará ìlú náà lẹ́yọ kankan níbi tí wọ́n farasin sí. Bí jagunjagun tó farasin sílùú wọn ò bá jáde síta. Gbólóyìn ní Nura gbọ́ níbi tó lúgọ sí pẹ̀lú àwọn ará ìlú náà. Ó jáde síta láti lọ jọ̀wọ́ ara rẹ̀ fún Káríńjó, àmọ́ ọwọ́ Bazuare ló já sí. Ẹ̀rù bà Nura gidi gan ni bí Bazuare ṣe kọjú ìbọn sí i. Orí àmì ìdánimọ̀ jagunjagun ikọ̀ òfurufú láyà Nura. Ó rántí pé ikọ̀ àwọn ajagun òfurufú yìí ló ṣe ìwúṣẹ́ ìwòsàn fún ìyá tòun tójú rẹ̀ fi ń ríran. Báyìí ni Bazuare sọ fún Nura pé kó sá lọ. Bazuare padà sí ọ̀dọ̀ Káríńjó pẹ̀lú àwọn iṣẹ́ ọkọ̀ tó kù. Ó Sọ fún Káríńjó pé àwọn ọmọ ogun ìjọba ti ń ṣígun bọ̀ wá bá wọn nílùú náà. Báyìí ni gbogbo wọn bẹ́ sọ́kọ̀ tí wọ́n sá kúrò ní agbègbè náà. Àmọ́ Káríńjó gbé Amina pẹ̀lú rẹ̀. Àwọn ará ìlú náà jáde níbi tí gbogbo wọn sá pamọ́ sí. Wọ́n fò fáyọ̀ àti ìdùnnú. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Nora pé ó gba àwọn kalẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Kò pẹ́ ní Díkè àti àwọn ọmọ ogun rẹ̀ náà dé sílùú náà láti dá Nora padà lọ sí ibùdó àwọn ọmọ ológun. Àmọ́ Nora kọ̀. Ó sọ fún Díkè pé àwọn agbébọn yìí ti gbé Amina lọ, ọ̀kan lára àwọn ọmọ ìlú náà. Báyìí ni Díkè pàṣẹ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé kí àwọn lọ gba àwọn tó wà ní àkàtà agbésùmọ̀mí yìí kalẹ̀. Inú àwọn ará ìlú náà sì dùn. Lẹ́yìn náà la rí ibùdó àwọn agbésùmọ̀mí níbi tí Bazuare ti gbóúnjẹ lọ fún Amina nínú túbú tí wọ́n fi sí. Ó sọ fún Amina pé kì í ṣe ìfẹ́ inú òun lòun fi ń ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí. Ẹnu ọ̀rọ̀ ẹni wọ́n wà ní Zanko wọlé wá. Ó sọ fún Bazuare kó mú Amina lọ sí yẹ̀wò Káríńjó lẹ́sẹ̀kẹsẹ̀. Amina wọ̀ yẹ̀wò tọ̀ Káríńjó lọ. Àmọ́ bí Káríńjó ṣe gbégbèsè láti fẹ́ fipá bá Amina lò pọ̀, Bazuare yìnbọn sókè níta. Ìró àti ipa bọn ìta àwọn ológun ìjọba lólobó. Ó sì tọ́ka sí ibi tí àwọn agbésùmọ̀mí fi ṣe ibùdó. Báyìí ni àwọn jagunjagun múra ìjà. Wọ́n kọrí sí ibùdó àwọn agbésùmọ̀mí náà. Lẹ́yìn náà la rí ìyàwó Nora tó ń sunkún, ó sì ń retí ọkọ rẹ̀. Àwọn agbésùmọ̀mí kóra wọn jọ. Káríńjó olórí wọn mọ̀ pé àwọn ológun ìjọba ti ń ṣígun bọ̀ wá bá wọn. Kò pẹ́ kò jìnnà làwọn ọmọ ogun ìjọba dé. Wọ́n ṣíná bolẹ̀. Àwọn agbésùmọ̀mí náà tàbí ọbíọ́. Àmọ́ àwọn jagunjagun ìjọba mú gbogbo wọn kúrò lọ́nà. Lẹ́yìn òṣọ́ka, àwọn jagunjagun ìjọba gbépo lọ́rùn gbogbo àwọn agbésùmọ̀mí. Lẹ́yìn náà tú gbogbo àwọn tí Káríńjó kó sínú ìhámọ́ sílẹ̀. Káríńjó, Zanko àti Bazuare farapamọ́ sínú yàrá kan. Nígbà ó yá, Zanko pàṣẹ fún Bazuare pé kó lọ kó àwọn ẹrúbìnrin wá níbi tí wọ́n fi wọ́n pamọ́ sí. Bazuare lọ síbi tí àwọn ẹrúbìnrin wà. Ó fi àǹfààní ìtú gbogbo wọn sílẹ̀ pẹ̀lú Amina. Ó sọ fún Amina pé kó darí wọn lọ sí ọ̀dọ̀ àwọn ológun. Bí Amina ṣe ṣèyí, ó ṣàlàyé fún Nora ohun tí Bazuare sọ fún òun. Ó sì tún sọ fún Nora pé òun ló tú àwọn sílẹ̀. Ó sọ fún Nora pé kó ran Bazuare lọ́wọ́ torí pé ènìyàn dáadáa ni. Zanko ṣàkíyèsí pé Bazuare ti dalẹ̀ àwọn. Ó sì kọjú ìbọn sí Káríńjó. Ó fẹ̀sùn kàn Káríńjó pé ó ti fààyè gba Bazuare jù. Àmọ́ kó tó yìnbọn rẹ̀, Káríńjó fìbọn fọ́ orí ìwé rẹ̀ dànù. Báyìí ni Bazuare wọlé ti Káríńjó. Ó bá òkú Zanko nílẹ̀. Òun náà sì tó kọjú ìbọn sí Káríńjó. Àmọ́ ọ̀tá ti tán nínú ìbọn rẹ̀. Báyìí ni Káríńjó náà bọ́n tiẹ̀ sí ẹ̀yìn orí Bazuare. Ó fi ara Bazuare dáàbò bo ara rẹ̀, ó sì jáde sí ọwọ́ àwọn ọmọ ogun ìjọba. Ó bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀nù, bẹ́ẹ̀ ní lérí bóun ó ṣe pa Bazuare. Àmọ́ kó tó ṣe bẹ́ẹ̀, ọ̀kan lára àwọn ọmọ ogun atamátàsé yìnbọn fọ́ orí Káríńjó. Báyìí ni Káríńjó ṣubú lulẹ̀, ó kú fínfín. Wọ́n sì tún mú Bazuare lọ sí olú-iléeṣẹ́ ikọ̀ àwọn ọmọ ológun òfurufú. Níbẹ̀ ni wọ́n ti fi Bazuare hàn ọ̀gágun ikọ̀ àwọn jagunjagun òfurufú náà. Ọ̀gágun dúpẹ́ lọ́wọ́ Bazuare fún ìrànlọ́wọ́ tó ṣe fún ikọ̀ rẹ̀. Ìyàwó Nora náà wà níbẹ̀ tayọ̀tayọ̀ láti kí ọkọ rẹ̀ káàbọ̀. Lẹ́yìn oṣù 6, Yísà àti Díkè wà nílé Nora. Ìyàwó Nora sì ń ṣe wọ́n lálejò. Báyìí ni Bazuare pẹ̀lú ìyá rẹ̀ wọnú ọgbà ilé Nora wà. Inú Nora pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ dùn láti gbà á lálejò. Lẹ́yìn náà ni Bazuare sọ fún Nora pé òun àti Amina ti ń fẹ́ ara wọn. Wọ́n sì ti ń ṣètò àti ṣe ìgbéyàwó. Inú gbogbo wọn dùn, wọ́n sì jọ yọ ayọ̀ pọ̀. Báyìí ni ìtàn ìparí.
Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti fi gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.